Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àmọ́ tún òbò rẹ báyìí online. Èmi ò kúkú lówó monetization gbà. Ẹ bá flag page mi, kẹ́ ẹ ṣe bó ṣe wù yín tún sí mi. Àwọn tó fẹ́ rẹ́rìn ó tún tẹ̀lé mi. Àwọn olówó, àwọn tí ségè, ẹ mọ iye ìgbà tẹ́ ti bá page mi jẹ́. Mò ń wo gbogbo yín ni lórí èmi nígbà tí èmi ò lówó yín kí mo fẹ́ fowó monetization yà yín, owó yà, owó yà táwọn òyìnbó ń fún yín tó yẹ kó náà ló bá yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa kéékèèké, ó sọ wọ́n dọ̀lẹ, ó sọ wọ́n dọ̀lẹ. Ó rí géńdé géńdé Ọlọ́run, ọkùnrin kùnrin yóò jí láàárọ̀ báyìí, yóò mọ tójọ́ ni, ẹjọ́ ẹlẹ́jọ́ orí monetization ni o. Àwọn ìyàwó ilé náà ńkọ́, tọkọ wọn ti dá lóko òwò tẹ́lẹ̀, wọ́n ti jẹ gbárùn, wọ́n sọra wọn di content creator. Orí ọ̀rọ̀ Ìyábọ̀ náà wá fi ń ta yín, náà fi ń ta yín. Ẹgbọ́n sáré wọn bá wí ni sábìlẹ̀mù wọn ni. Ṣé Ìyábọ̀ kọ́ ló nǹkan ló fìdọ̀tí yí rẹ̀ lára? Ó fìdọ̀tí yí rẹ̀ lára, ń ṣe rándanrandan, ó ṣe rándanrandan. Activist lòun o, ní ìmọ̀ bí tó ti kọ́ṣẹ́ activist. Gbogbo àwọn tó bá ti ṣẹ̀ báyìí, wọ́n ó lọ gọ sọ́ndà activist ló fi ń bá wọn jà. Ó bá yé Naira Marley jẹ́ tán. Ọlọ́run ló ní kí Naira Marley já àfà, Ọlọ́run ló ní kọ́mọ yẹn já àfà. Ẹ̀yin rándanrandan yìí, gbogbo ẹni tí bá mu gbó lẹ́rù pẹ́ lẹ́sẹ̀ ni. Ṣé ẹ̀ṣẹ̀ ní gbó mímu ni? Ẹ́ ní olórí burúkú ẹ̀yin obìnrin tẹ̀tẹ̀ máa ń fi gbó búyàn, ṣé gbó wá jẹ́ bí èbú? Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ mu gbó nínú Báìbù ni? Ẹ̀yin obìnrin lẹ kọ́kọ́ mu gbó nínú Báìbù, ẹ̀yin ni. Ṣebí gbó yìí tẹ́ ẹ mu kù tí ìyá yín Éfà, igbó tó fà kù, Claro tó fà kù, tó fà kù nígbà tádámọ̀ dé, ṣebí Claro tí Éfà yín tó fà kù ló pe Ádámọ̀ pé ó wàá tọ́ kínní ìwò wàá tọ́lọ́ndẹ̀ ti kìlọ̀ fún. Ṣebí ládámọ̀ náà fagbó lójú rẹ̀ bá là níye rẹ̀ sí. Àbí ẹ̀yin obìnrin náà kọ́ lẹ fún wa ń gbómu, lẹ fáwọn ọkùnrin ń gbómu ẹ́? Torí tá a bá wò ó, ewé ọ̀là, ewé ọgbọ́n téèyàn fi máa ń sọ jí kíákíákíá, gbogbo àwọn ewé yẹn lọ́lọ́run ní á mọ́ jẹ, ká má bàa lọ gbọ́n jù, ká má bàa kọjá yé wa, ká má bàa tàpá sọ́lọ́run. Ṣebí ẹ̀yin obìnrin nígbà tẹ Éfà tó tọ́ gbówù tó fagbó tán, tó rí i pé brain ẹ̀ wá sí kalẹ̀, ọpọlọ ẹ̀ sí, ló wá rí i pé ọlọ́mọ yẹn àwọn jẹ o, àṣewòwò làwọn wà láti ẹjọ́ ọkọ òun gbọ́dọ̀ tọ́wọ́ nù kínní ewé ìmọ̀ dá o. Ṣébó ń lé fàdé tó ní ọkọ mi ìwọ náà wá tọ́ kínní wo, Éfà ń sọ fún, àbí Ádámọ̀ ń sọ fún pé Éfà mọ́mọ́ ọlọ́mọ tí ní àmọ́ mọ́tọ́ ká má dédi kínní pé kò tí ì tásìkò, èyí tásìkò. Éfà nírọ̀ lọ́lọ́run ń pa égbà, Éfà nírọ̀ lọ́lọ́run pa, onírọ́ ni oníwọ̀n náà gba láìtà jẹ́ńbẹ́ láìtì ẹ̀, jẹ́ńbẹ́ láìtì ẹ̀, ẹ̀rí ló láìtì gbó fádámọ̀, ládámọ̀ náà gbégbó sẹ́nu. Ádámọ̀ tán ń pè ní bàbá wa, ó gbégbó sẹ́nu tán báyìí tó ná fà báyìí, iye rẹ̀ sí ni lójú rẹ̀ clear. Ẹ mọ̀ ẹ lè rómùgọ̀ èèyàn kó mọ̀ fagbó. Àwọn ọlọ́gbọ́n ní máa ń fagbó, àwọn tó rí wọn bá pè ní ẹni tó rí rẹ̀ ti kú tẹ́lẹ̀ gan, tó bá fagbó ọpọlọ rẹ̀ yóò ṣí, yóò ṣí. Yàtọ̀ sí rándanrandan tán mú Nàìjíríà ń sìn o, ìyẹn ń ṣe gbó o, kò lóòsì gbogbo òsì tán fà káàkiri, kẹ́míkà ní gbogbo àwọn yẹn o. Tẹ́ ẹ bá lẹ́nì kankan nu fámìlì yín tí bá fa kòlóòsì, tí ń fa kòlóòsì, tí ń mu codeine, tí ń mu cocaine, tí ń mu, ẹ tètè mọ̀ pé -1 ni. Kò sí bó ṣe lówó tó, ayé rẹ̀ ó bàjẹ́ láàsì ni o. Ẹ lè rẹ́ tí ń fa gbó káyé rẹ̀ bàjẹ́, igbó máa ń jẹ́ kéèyàn gbọ́n ni. Éfà ló kọ́kọ́ mu gbó. Nígbà ó mu gbó yẹn tójú rẹ̀ là tó rí pé ó ló ń wà. Ẹ rí lọkọ rẹ̀ dé, nígbà tá Ádámọ̀ dé ló fádámọ̀ ní Claro tó fà kù, ló fádámọ̀ pé ìwọ náà wàá tọ́ Claro ìwọ, irọ́ lọ́lọ́run ń pa wá fa kínní yìí. Ẹ rí ló kí gbóbo Ádámọ̀ lẹ́nu láìta, ó tún bá láì tiẹ̀. Nígbà tá Ádámọ̀ náà fa pọ́ọ̀fù méjì báyìí, ọpọlọ ẹ̀ sí ni, ojú rẹ̀ là ní kí ẹ̀ yéé àṣewòwò làwọn wà láti ẹjọ́ yìí. Yéé ẹ rí lẹ́yìn àbádẹ̀ tí mo gbó tán báyìí, okó èèyàn ó mọ̀ lé ni. Bẹ́ẹ̀fà ṣe fún ní gbómu báyìí tó fà báyìí, nígbà tí Éfà náà dẹ̀ ti fagbó, ìdọ̀ rẹ̀ ti ń rí pérépéré.
Pé fún Ádámọ̀ lé igbó mu báyìí pé ojú Ádámọ̀ là torí pé ó làwọn wà báyìí. Ẹ rí tó ń wo fùrọ̀ tó ẹni tí kò rí di Éfà tẹ́lẹ̀, kò mọ bí ìdí rẹ̀ ṣe tó, kò mọ bí kíní. Ẹ rí nígbà tó ti fagbó báyìí lójú rẹ̀ là ló ń wo fùrọ̀ Éfà pé ah, ọmọ mọ̀ ká ibà ká sí i n tó ń sùn tó ń jí pẹ̀lú láti ẹjọ́ eré yéé, Ọlọ́run ò ṣe dáadáa o. Ẹ rí boko Ádámọ̀ ṣe bẹ̀rẹ̀ sí lé nìyẹn. Ọlọ́run ló mọ iye ráǹdì tó ṣe ń jọ yẹn. Ó dẹpọ̀n bó lẹ́ni, ó dó Éfà, ó fẹ́ dó pa torókò rẹ̀, ó mọ̀ lé, ó dó, ó fẹ́ dó pa. Ẹ rí igbó ló sí wọ́n ń yè, igbó ló sí. Ẹ rí Éfà yìí náà ni ẹ̀yin obìnrin ni, ẹ̀yin lẹ kọ́kọ́ mu gbó, ẹ̀yin lẹ kọ́kọ́ tọ́ gbó wò. Kì í ṣe ápù kankan, kì í ṣe ápù, kì í ṣe kíní, igbó ni, ewé ọlà, ewé ọgbọ́n. Toró ní stéèjì téèyàn gbọ́dọ̀ fagbó. Òun la gbogbo àwọn ọmọ kéékèèké tẹ́ rí tán fagbó, yàtọ̀ sáwọn tí mu kòlóòsì tán mu kíní, òun náà ti máa ń ṣe bí àgbàlagbà. Torí igbó, Ọlọ́run ò against ẹ̀. Ó ní stéèjì tọ́lọ́run fẹ́ kẹ́lẹ́ everybody mọ́ ṣágbó. Stéèjì stéèjì ni, kì í ṣe fáwọn ọmọ kéékèèké, fáwọn àgbàlagbà láti bí age of 40, 30, amárúgbó takébé nigbó. Ẹ lè rẹ tí mo gbó kó síìkì. Ọlọ́run tó gbin gbó sínú ọgbà Édẹ́nì, ó ti mọ̀ pé ó máa wúlò fún Ádámù àti Éfà náà ni ló ṣe ní pé ewé yìí ẹ má dé bẹ́ẹ̀, eléyìí ẹ má jẹ, ẹ jẹ létà náà bọ̀ kò tí ì tásìkò. Ẹ rí ṣebẹ́ Éfà, ẹ̀yin obìnrin náà lẹ́ẹ̀dẹ́jà ló lọ. Ọlọ́run ló mọ ibi tí Éfà ti rí rísílà, bó ṣe wá rísílà lọ nìyẹn. Ewé ọgbọ́n, ewé ọlà tọ́lọ́ ni ẹ mọ́ tí ì débẹ̀, ẹ mọ́ ì débẹ̀. Ẹ rí bó ṣe yí nìyẹn, tó gbé pọ́ọ̀fù kínní, gbé pọ́ọ̀fù kejì báyìí lórí pé òwò ló ń wà yéé. Ẹ rí ìdọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí í re pérépéré ni. Ah, onítọ́kọ̀ ń bá ti dé, ọkọ̀ ń gbọ́dọ̀ tọ́wọ́ inú kínní yìí o. Ẹ rí Ádámọ̀ náà dé báyìí, dé fà ń fọwọ́ ra lára, dé fọwọ́ ra lára pé ọkọ mi ò lè bìlíù pé ntí bàbá gọ̀ọ́dún ní amọ̀dédì rẹ̀ yìí, ọgbọ́n wa ń bẹ́ o. Wo ìwọ náà tọ́ wò nígbà tó sì ń lé mi ti tọ́ wo, kódà òwò la wà. Ádámọ̀ sọ fún pé òwò kí la wà, a sì ń wò à ojú rẹ̀ ò tí ì là ní, ìwọ fà á, ìwọ fà á. Ẹ rí nígbà tí Ádámọ̀ ó fà báyìí, ojú rẹ̀ là ní pé ẹ̀ẹ́ ló ń gán wo kó, ló ń wo kó lábẹ́ rẹ̀, ló ń wọ ẹ̀pọ̀n pé yéé. Ẹ rí ó ti gbégbó sára, okó bẹ̀rẹ̀ sí le ní níwá ìdọ̀kìnrin náà dẹ̀ ti ń re pérépéré. Ó kọ́kọ́ kí éfà mọ́lẹ̀, ó kọ́kọ́ dẹpọ̀n bóná, ó do, ó fẹ́ do pa. Gbogbo wọn ṣe ń dóra wọn lọ́lọ́run ń wò wọ́n, lọ́lọ́run ń wò wọ́n pé à ń tẹ́ jẹ pẹ́pẹ́pẹ́ tẹ́ nǹkan ju jẹ, à ẹ ti wá dáràn báyìí o. Ewé tó yẹ pé ẹ jẹ tẹ́ ẹ sì máa jẹ pẹ́pẹ́pẹ́, ẹ ti wá kánjú jẹ báyìí. Ní tí mo ní ẹ mọ̀ ṣe, ẹ ti ṣe, ẹ ti dáràn. Àbẹ́ẹ̀rí ẹ̀yin obìnrin ni ẹ wà bọ́ sọ́la, ẹ mọ̀ fi gbó mọ búyàn. Igbó wá wà nínú nǹkan, igbó tó yẹ pé bàbá yín gan mu. Bẹ́ẹ̀ bá bi sítórì, bẹ́ẹ̀ bá pe àwọn ìyá yín jókòó pé màmí ṣe ẹ mú gbórí àbẹ́ ẹ mú gbórí, ẹ gbọ́ tí ìyá yín ó sọ fún yín tó bá jẹ́ ìtò mọ́ sòdodo ni. Á nígbà tó ń wá ń sisi táwọn bàbá yín ṣe bọ́ìsì, àwọn jọmọ fagbóngbà yẹn ni ní fi mọ́ bá wọn sùn dáadáa ní máa ń ṣe. Ẹ wá sọ gbódò èbú, igbó wá jẹ́ bí kòlóòsì, àbújẹ́ bí kókè, àbújẹ́ bí ẹrọyìn táwọn ọmọ kéékèèké ìsìn tán mú káàkiri Nàìjíríà, tán wá ń ya wèrè, tán ń ṣe rándanrandan tí ò jẹ́ kán mọ nǹkan tán ń ṣe. Àwọn ọ̀jọ̀gbọ́n ní mugbó. Gbogbo àwọn president yín, gbogbo wọn náà ń fagbó. Tí wọn ò bá fagbó, wọn ò lè rule country. Ẹ rí president wa tó wà ń bẹ́ẹ̀ ṣe nǹkan èyí tán ló tún mu gan, wọn ló tún ju gbó gan lọ. Ló ṣe ẹ rí ló bá yé rẹ̀ jẹ́ lójó máa ṣe kàngẹ́kàngẹ́ tí ń ṣe kàngẹ́kàngẹ́ tí ń rìn. Àwọn onígbó mọ ẹni tó bá fagbó mọ́ smart ni. Bí ò bá ronú tẹ́lẹ̀, yóò ronú. Bó bá fẹ́ ṣèyàn ń kà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti fagbó, yóò change mind. Ọlọ́run tó déwé, tó déwé, tó dé ewé ọgbọ́n, ewé ọlà tó da ẹrù pọ́lọ́ngọ̀, kò fẹ́ ká ẹ mọ́ rush mọ́ fà láti kékeré ni ló ṣe bánu àwọn Ádámù àti Éfà pé ẹ má dé díẹ̀, kò tí ì tásìkò. Ẹ rí ẹ wá sọ gbódè ebu àmúgbó ni kinní kan ni. Bàbá yín gan mu gbó, ìyá yín gan mu gbó rí. Ìgbà tó bẹ̀rẹ̀ sí bímọ tó ń rẹ ságbàǹdé lólóyè kínní nǹkan kan títí dìsìn, bàbá yín tó wà lẹ́jọ́ 76 ń dóya yín. Ẹ̀yin ò mọ̀ pé gbó ló fi ń gbéra. Ẹ mọ̀ pé gbó ló jẹ́ kókó rẹ̀ mọ́lé.
Ẹ wá ń bú ẹ ségè onígbó ni, oníkìíní ni, onígbó tí ò like irọ́. Ẹ lè ro onígbó kó like irọ́. Onífẹ́lá Aníkúlápó ò sí like irọ́, kò like mọ̀nàfìkì, kò like àbòsí. Irú èyí tí Ìyábọ̀ Òjó ń ṣe yẹn, ẹni kí Ìyábọ̀ Òjó kó wá búra tí ìbá fagbó, èyí tó mu gan dúgbó lọ, torí tó bá yẹ pé gbó ló mu, kò ní ṣe mistake tó ń ṣe yẹn. Ẹ ti mọ̀ pé Ìyábọ̀ Òjó wà ní drug. Bí ò bá máa gábẹ́rẹ́, yóò máa mu cocaine. Irú èyí tí Lizzy náà máa mu yẹn. Ah, Lizzy náà ní bàbá àwọn arúgbó amúgbó. Èyí tí Lizzy gan mu gan ju gbó lọ, ń gábẹ́rẹ́, ń mu cocaine, gbogbo ẹ̀ ló mu. Ó ní iṣẹ́ rẹ̀, ó ní iṣẹ́ rẹ̀. Ẹ wàá sọ gbóde ebu ẹ mọ̀ tẹ́ wo. Ẹ̀yin olóṣò Ìyábọ̀, ẹ dáràn lọ́wọ́ tèmi o. Èmi ò fi ta yín, àfi tí Ìyábọ̀ bá wá wẹra rẹ̀ mọ́, tó tọrọ ìdáríjìn, tó tọrọ ìdáríjìn lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà pé òun ṣe mistake ni o, kán dákun o, òun ò mọ̀ páì ṣe bẹ́ẹ̀ o, òun ò bá ti mọ́ pọn Wùmí sẹ́yìn o, òun ò bá ti mọ́ di spokesperson fún Wùmí o, òun ò bá ti wà natural o àbí neutral o, òun bá ti wà neutral o, òun ò mọ̀ o, ọmọdé ló ṣe o. Látò dáríjìn, látò mọ́ fẹnu wa ìmọ̀ sọ dáadáa nípa rẹ̀, tá a ti rọ́wọ́ rẹ̀ dé àbòsí, tó tún wá lọ sí group chat, tó tún fi ń ṣe rándanrandan, tó fi ń ba ayé àwọn èèyàn jẹ́. Bí wọ́n sọ̀rọ̀ Gistlover, àwọn adárúkọ Ìyábọ̀. Kí ló dé? Wọn ò ṣe mọ́ dárúkọ Fathia Balógun, wọn ò ṣe mọ́ dárúkọ Déwùmí Ìbẹ̀rù, wọn ò ṣe mọ́ dárúkọ Tóyìn Aimakhu sí Gistlover? Ó ṣe jẹ́wọ́ Ìyábọ̀ náà nítorí pé wọ́n ló bá yá rẹ jẹ́. Ìyábọ̀ wo, ó bẹ̀rù rẹ níbodè. Èmi ò mọ̀ fi ẹ́ ta yín gbogbo gbàtẹ́nu bá yún èmi mẹ́tàlá mọ̀rípọn gbá rẹ ò dẹ̀ lè gbé mi lọ ilé ẹjọ́, ò lè jàre tèmi. Èmi gba lọ́ọ̀yà. Gbogbo ẹjọ́ tí mo ti kí n tó kó Nàìjíríà fúnra mi, mò ń dó wájú adájọ́. Gbogbo àwọn tó gbé mi lọ ilé ẹjọ́, wọ́n sunkún kú, wọ́n máa sunkún gbẹ̀yìn ni. Bó dẹ̀ parọ́ olè mọ́ mi yín làjọ ń jà ni. Nígbà sábọ́ọ̀dù pé tó lólè ní mí, mo ní ẹ tòótọ́ ni. Ìbọn tá à ń lò ṣe bí bàbá rẹ náà ní mọ́ fún wa ń bọn tá a fi mọ́ jalè. Bàbá rẹ ní mọ́ fún wa ń bọn. Ó lé mi olóko dógidógi nǹkan nǹkan mo ní olóko dógidógi di mi náà ló fi mọ́ sunkún sí mi l'online, tí mo fi mọ́ do ẹ l'online tó fi mọ́ sí. Gbogbo ẹ tó bá ti parọ́ mọ́ mi, ẹ rí, yóò bẹ̀rù ẹ níbodè. Ẹ parọ́ mọ́ mi, kẹ wá jẹ ségé ìyà. Gbogbo tẹ bá lẹ́yìn mo ṣe, gbogbo ẹ̀ lèmi mọ́ accept pé mo ṣe, ṣùgbọ́n àjọṣe ni. Wọ́n bá ti wá bí eré kẹ wá ní àjọṣe o kankan. Ìwọ tó parọ́ mọ́ mi náà ló fẹ́ràn ara ẹ sọ pé irọ́ ló pa o. Wọ́n yẹ parọ́ mọ́ ségè. Àwọn tó parọ́ mọ́ mi lánàá, wọ́n regret ni. Ẹsábọ́ọ̀dù tó parọ́ mọ́ mi, ó ṣe wá ń deny ní ìsìn kẹ́ à irọ́ ni o, èmi ìdóhun o, mi ìdóhun lọ́nláìn o, òun yìí ti kábọ̀dì o. Ó ti gbàgbé gbogbo post, gbogbo update tó máa ń ṣe pé ẹ ọkọ̀ òun táwọn jọmọ́ ṣe wákìwákì lọ́nláìn ségè yà. Ó ti gbàgbé gbogbo blogging tó blog mi, àbí gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́ o. Tẹ bá fẹ́ kí n mọ repost ẹ̀ fún yín, gbogbo tẹ sábọ́ọ̀dù tó sọ lẹ́yìn wèrè tẹ́ ń sọ pé kémi mú proof wá. Sẹ́sábọ́ọ̀dù gan òfẹ́nu ara ẹ̀ sọ pé àmọ́ dóra wa lọ́nláìn? Ṣé ò sọ fún yín pọ́ùn kí mi mọ́lẹ̀ ń tọ́kì òun dómi dómi dómi? Ẹ̀yin wèrè, Ẹsábọ́ọ̀dù tó yẹ kó ti bòbò jẹ́, mo mọ́ ti ká bòbò rẹ̀ báyìí lọ́nláìn ni. Lílá nìkan ló kù tí ń la. Ó ní wọn á la kòrókòrò ní tọ́kì. Mo ní ọlọ́mọdé láró òbò òbò tó ti pẹ́ ta, òbò tó yẹ pé mo kàn manage, mo kàn help ẹ̀ ní. Kí lẹ́sàbọ̀dù yẹn fẹ́ sọ tó fẹ́ move mi? Aláyé bàjẹ́ ni, gbogbo èèyàn ló mọ̀ pé onírọ́ ni. Ó parọ́ mọ́ mi, ó regret ni. Kí ló ń deny fún? Ṣé mi ò wọ́ tiẹ̀ tó lè máa dóni tó ní irú èmi ò lè máa dóhun? Ó ti gbàgbé ńgbà tóun tó jáde tó sọ pé mo máa dóhun, òun dómi, òun ṣe gbá àbó nǹkan ló fẹnu ara ẹ̀ sọ pé òun máa dómi. Ẹ ṣé kò proof ẹ ni? Mo lè post lára àwọn post ẹ̀ tó post online tá a fi máa dóra wa, tó ní ẹ tó blog èmi àtọmọ mi pé I'm coming. Ọkọ òun táwọn jọmọ́ ṣe wákì wáńkì online nǹkan nǹkan ṣége. Gbogbo post ẹ̀ ni mo ní lọ́wọ́. Kì í ṣe irú Ẹsábọ́ọ̀dù yẹn. Ẹsábọ́ọ̀dù kan kẹ̀ ó wẹ irú yẹn kẹ̀, màá dúró títán ni. Mo ti sọ fún pé ẹnìkan ní ó para wọn ní èmi àti ẹ̀. Ó jáde online, ó wá parọ́ mọ́ mi, ó parọ́ olè mọ́ mi. Ntẹ́nìkan ò ṣe sí mi rí, ó ṣe sí mi yẹn, ìní fi lọ́rùn lẹ̀ àfijọ́ tó bá tó confess pé òun Ẹsábọ́ọ̀dù kẹ̀ títí láyé ní mo fi ta yín. Kò jẹ́ nǹkan kan lójú tèmi. Ẹni tí mo ti róbò rẹ̀ rí, tí mo ti rí kíní tó lè jọ mí lójú ni tí mo fẹ́ òbó sí mi online, irú yẹn wá lè jọ mí lójú tó ti parọ́ fún, tó parọ́ mọ́ mi yẹn. Àfi tó bá fẹnu ara ẹ̀ sọ pé rọ́ lòun pamọ́ mi ni màá tó fi lọ́rùn lẹ̀. Màá máa fi ta yín títí láéláé ni. Èmi ò wógo Facebook, èmi ìṣológo Facebook. Ọlọ́mọ ògo ìyá tẹ́ ń gbé káàkiri lórí Facebook tẹ́ mọ́. Èmi ìṣológo Facebook, ìyìn wá popularity wá Facebook.
Èmi ò wá celebrity wá Facebook tèmi, mo wá ṣe wá sí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n wọn tó bá ti ló mọ́rọ́ pa tó parọ́ mọ́ ségè wo, màá accept ẹ̀, màá accept ẹ̀. But nígbà tí mo bá ń sọ tèmi, ò gbọ́dọ̀ deny. Bó ṣe wà nìyẹn. Ẹ̀yin tèmi, Ìyábọ̀ Òjó olóko rẹ̀ sí yọ́yọ́ o. Abọ́wọ́ Ìyábọ̀ ní di nǹkan tí ò da làṣẹ fi ń ta yín, àdẹ̀ fi ta yín títí láéláé ni. Wọn bá omi tó kù lọ́yàn rẹ̀ yẹn, àáfàgbẹ lọ́nláìn, àáfàgbẹ, kò sómi ń bẹ̀ mọ́ ná, rọ́bà ni. But wọn bá táṣẹ́rẹ́ tó kù ń bẹ̀ wo, àmúgbẹ ló ọyàn Ìyábọ̀. Ìyábọ̀, ọyàn rẹ̀ dáràn lọ́wọ́ ségè o. Ọyàn rẹ̀ ti dáràn, àmú ọyàn rẹ̀ gbẹ ni. Ní mo fẹ́ entertain àwọn tèmi ní online gbẹ̀yìn. Ẹ̀yin ìyá yín ìyá yín ṣe bí àgbà nígbà àwọn tó ta yín. Ọ̀gá aláìsàn àjẹ́ èmi ò dẹ̀ ní gbà fún ọ̀gá aláìsàn àjẹ́ láti lọ́rùn rẹ̀. Ẹni tó sọ̀rọ̀ àìjẹ́ tó bá fi ń ṣe rádaràda. Àwọn ẹni tó yẹ ká àwọn ẹni tó bá pè lẹ́dà àwọn tó bá pè lẹ́dà wọ́ á máa pè ní olóòrè. Ẹ̀yin tèmi kò ní jù báyìí lọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ n fi ń lẹ̀. Mo wà ń biṣẹ́, mo kàn ní wọ́n á pa ẹ̀yin tèmi lẹ́rìn ni. Ìyábọ̀ Òjó ni òun ló ṣàfihàn mọ́jọ o. Ó ti dáràn o. Mo rí iná. Agbára Ọlọ́run. Ìpàdé wa again. Bí oyin. Ẹ ṣeun. Èmi lẹ́ẹ̀ máa rí, ẹ̀yin ni màá máa rí, mi ní fi ń ṣàwátì. Ó dìgbà kan ná. Ó dàbọ̀.